Arákùnrin kan wá bá mi nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Ó ní òun wá béèrè ní torí pé ńgbà kan iṣẹ́ tó ń ṣe iṣẹ́ ọwọ́ ni, nǹkan jọra wọn. Ó wá dé pé àwọn kọ́mpìnì tí wọ́n máa ń gbéṣẹ́ fún wọn ti kó Nàìjíríà, nǹkan wá jọra wọn mọ́. Ó wá fọ̀rọ̀ lọ ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ wá sọ fún pé wò, ibì kan bẹ tádùá tí máa ń gbàjẹ́ mú ọ lọ síbẹ̀. Àwọn àjọ lọ síbẹ̀. Nígbà wọn dé abúlé náà, ó ní nǹkan kan tí wọ́n jẹ, ó ní nǹkan kan tí wọ́n kọ́ mu, ó ní tí wọ́n kọ́ wí, olówó tán fi lẹ̀. Ẹni tí ó wá jẹ́ pé òun ni ẹ bá àgàndòsì tó wà ń bẹ̀, aṣáájú àwọn ológun tí ń bẹ ń bẹ̀, ni wọ́n sọ fún pé n ti ń ṣe solution rẹ̀ náà ni pé òkú bàbá rẹ̀ tí ò ṣe kó lọ lè ṣe o, kó sì lọ lè rẹ́ sáré bàbá rẹ̀. Àwọn kankan wá ń bẹ tí ò gbúdọ̀ jẹ mọ́, ìdá ni ó ṣe nìyẹn. Òun náà wà lọ lè ṣe. Bàbá rẹ̀ ó ti kú bí 40 years, tó ti kú bí 40 years sẹ́yìn. Ó wà ibi tí sáré rẹ̀ wà kán yìí, ó wà kàn, ó rẹ̀, ó tún ṣe, ó wá ta mọ́tò rẹ̀, ó fi sòkú òkú bàbá rẹ̀, òkú ìyá rẹ̀, ó sí òkú tó gba àwọn èèyàn jẹ, tó gba àwọn èèyàn jó tán ṣe gbogbo ẹ̀. Níta ni ó má jẹun náà jẹ́ mọ́. Nígbà wá yá ọdún oṣù gorí oṣù, nǹkan ò yí padà fún, nǹkan tó wá ń burú sí fún ni. Ó tún wá sọ fún ọ̀rẹ́ ọ̀rẹ́, nǹkan yóò máa yàtọ̀, ọ̀rẹ́ náà wàá padà síbẹ̀ náà ni. Gan wọ́n sọ pé ọkàn wo padà síbẹ̀ mọ́. Olóhùn wa rántí pé àwọn wàásì kan bẹ tá a ti ṣe níbi bíi tá a sọ̀rọ̀ nípa tahajjud. Bóun sì bẹ̀rẹ̀ sí ní ṣe tahajjud òun nìyẹn. Gbogbo gbà kò sí òru tó wọn wá ní jí fún tahajjud tó bá ṣe wòlíì mà. Kò pẹ́ sígbà tó ń bẹ̀rẹ̀ tahajjud ní nǹkan bẹ̀rẹ̀ sí ní yí padà fóun dáadáa. Àwọn tí wọn ò gbéṣẹ́ fóun mọ́ náà bá bẹ̀rẹ̀ sí ní gbéṣẹ́ fóun. Nǹkan bá bẹ̀rẹ̀ sí ní jọra wọn fóun lẹ́yìn ìgbà tó pa àwọn tọ̀hún sí. Ìbéèrè rẹ̀ wá ní pé ṣé kìí ṣe gbogbo tó ń ti ṣe yẹn ó tún lè ṣe àkóbá fóun padà. Ẹ dákun mùsùlùmí, Alábi táwọn nǹkan ti ń ṣiṣẹ́ nù wà lélẹ́yìí o. Ẹmẹ́ntẹ́ fọ̀rọ̀ lọ o. Ẹmẹ́ntẹ́ fọ̀rọ̀ lọ. Ẹ má sọ̀rọ̀ fọ́ rẹ̀ tẹ́ sí òye yóò kà wá mú yín lọ ibi tí ò yẹ kẹ́ ẹ wọ̀ ni o. Tí ẹ rí kí èèyàn máa wọrú àwọn ọmọ yìí ibi tó lọ yẹn, èyí ó di kèfèrí o. Èyí ó di kèfèrí o. Ẹ̀sìn wa ẹja mú lọ́wọ́ dáadáa. Gbogbo tá a bá fẹ́ ṣe nínú ẹ̀sìn wa ẹja máa béèrè. Àwọn àfáà súnà ní ká súnmọ́ àwọn ní ká máa béèrè ẹ̀sìn lọ́dọ̀ wọn. Ẹ wá wo tahajud, ọlọ́kùn ṣàánú rẹ̀. Wọ́n náà múra sí tahajud. Máa jí dáadáa, máa jí lóru, máa jí iye tọ́lọ́run bá ní fún wọn lágbára. Rákà mẹ́fà ni kò kí wítìrì sí kó jẹ́ méje. Rákà mẹ́rin ni kò kí wítìrì sí kó jẹ́ márùn. Máa kí ibi ìforíkanlẹ̀ rẹ, ibi ìforíkanlẹ̀ láti súnmọ́ Ọlọ́run ọba jù. Máa pe Ọlọ́run. Tó bá wí ní táwọn máa wí tán ní ti Lárúbáwá, èyí tó máa wí Lárúbáwá wọn sọ ní Yorùbá àbédè mi tó bá yé ẹ. Tàájùd àdúrà máa ń gbà púpọ̀ lóru. Ara tí mùsùlùmí gbọ́dọ̀ máa ṣe ní eléyìí. Èyí tó wá wí kọ́nà kó fi ṣe wá láǹfààní, kọ́nà kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa, kọ́nà kó sàmójú kúrò fún wa.